Àmọ̀jọ bí owó ọlọ́jọ́ òní májè ń fèyí sàfọ́mọ́. Àràmàǹdà kí ni wé èyí náà? Ta ni ọkọrin wìlú ọ̀sọ́mọba? Olúwa tẹ̀lé mo dé, mo fẹ́ máa ń kọrin lọ. Ìbàlọ́wọ́ Olódùmarè ọba àkọ́kọ́, ọba tí fọba jẹ dámútálá, mo gbé ọ̀gá bàbá àgbà. Ìbá gbogbo ládéládé ọba l'Ógbómọ̀ṣọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Olúmọ̀ àtọ́rílẹ̀ ẹgbẹ́ bàbá mi òjé ló ń pẹ̀tù, mo kí alájà àwà. Báyọ̀ ọ̀la ìlókò mẹ́tẹ́ àjèjì ayé ti pẹ́ ròdò ròdò. Ìnásùn burúkú bẹ́ẹ̀ wọ́n máa bọ́. Ìnásùn burúkú bẹ́ẹ̀ wọ́n máa bọ́. Mo kí bàbá mi àdìsá pa. Mo sì kí ìran Oníkòyí tí wọn lọ́ba tó wà lágbèrè. Gbogbo kó wá ti ń bẹ níbí. Olúwa mi náà rẹ̀ o. Ọlọ́rọ̀ pé ẹwọ́ rọ̀ ní sọ. Èsìsì ní gbàgbọ́ ọtí kú. Ọmọ àṣekú tó jogún mi. Ẹ̀yin àlejò, ẹ̀yin àlejò, ẹ̀yin ọmọ adájọ́ àgbà tó kú. Ẹ wò mí ire bẹ́ẹ̀ bá mọ̀ mí rí mo ti bọ́ lọ́jọ́ òní lóhùn bọ̀. Wọ́n ní kí n wá tó ìṣẹ́jú díẹ̀ ní. Ìtì ń bá gbàgbé. Èrò kọ́ra ní létí Olódùmarè. Àgbàdo òjò wọ́n máa ń kórè bọ̀ lọ́dọ̀ mi. Ẹni bá ṣe ní pẹpẹ ní jẹ níbi pẹpẹ. Ẹlẹ́dàá mi ò sì jọ̀wọ́ má jẹ́ kéwì sọ́ọ̀tì. Ògbómọ̀ṣọ́ la wà yìí o. Kótó ní pé mo kọ́ lórí fún bàbá tí ò sí láyé mọ́. Right Honourable Justice Afọlábí Adéníran Àrẹ̀mú òbí tó ọba wà tẹ̀lé ní. Èmi a máa sọ lórí ètò mi. Èmi kì í jà fún Ògbómọ̀ṣọ́. Ojúṣe tèmi ni mò ń ṣe. Ẹwà Adéníran bó ṣe jà fún Ògbómọ̀ṣọ́ tó. Èèyàn dà ní gbọ̀ngàn. Káyì bí mo ṣe ń wọlé bọ̀ tí wọ́n pè mí ìta ni mo ti dúró. Mo wá wo gbọ̀ngàn bí họ́. Omi pọ́ lójú mi àti jẹgẹjẹgẹ àti kàtìkàtì. À ń jáde láàbò pátápátá ẹnu ẹsẹ̀ mẹ́fà. Ẹnu mi gbà á ẹgbẹ́ mi kọ́lé atẹ́gùn tí èyí bá ṣe àwọn adájọ́ àwọn amòfin. Ògbómọ̀ṣọ́ ò lè di gómìnà láíláí. Àwa di gómìnà akọ̀yẹ̀kẹ̀ láàrin òde. Olówó mélòó lẹ rí tí wọ́n fún wọ́n fún tribute tá a tó wá fún ìkẹ́dùn? Adéyàn tó ṣì kẹ́ kò sẹ́ni tí ò ní kú o. Oko bàbá ta ní òní dìbò. Àtìmọ́lé kú dẹ́nu bẹ́ẹ̀ lọ bẹ̀ wọ́n kú tó tí mo bá kọrin ewì ìkìlọ̀ bí èkú ní rí. Olúwàtẹ́lẹ̀ òjò ní ìlólódì kankan. Òótọ́ ọ̀rọ̀ tí Sàká Balógun sọ láyé fi kọ̀tà ẹ̀. Òjò akéwì ọmọ ìyá alábọ́. Jẹ́jẹ́ ni mo dúkọ̀ mi ọ̀rọ̀ àyànmọ́ kọ́. Gbogbo ẹni ọmọ Ògbómọ̀ṣọ́ kọ́ and diaspora tẹ́ ń wò mí láfẹ́fẹ́. Gbogbo ẹni olóko ẹni ó wà nípò tẹ́ ẹ̀ wá síbi lọ́dọ̀ ẹ̀ ṣe dáadáa. Bá a bá sọmọdé lọ́wọ́ ẹja máa rọra ṣe, kò sẹ́ni tí ò ní dàgbà. Táwa ní òní kú, Àlàó Àkàlà wáyé ó sì lọ. Olúwa tó náà mọ̀ sọ. Premier Ládòkè wọ́n wáyé ó sì lọ. Ẹ̀dínlẹ̀ Àdìgún wáyé ó sì lọ. Àwọn lóko lọ́kọ́ wáyé wọ́n sì lọ. Ṣíjú Àlàó wáyé wọ́n sì lọ. Adébáyọ̀ Aláta wáyé wọ́n sì lọ. Táwa ní òní kú, bá a bá kú, ikú á bá wa kú. Bá a bá ga, ikú á bá wa ga. Bá a bá ṣe gbọ̀ngàn láàjọ ní kò ńlá pátápátá ẹnu ẹsẹ̀ mẹ́fà. Sátidé tó kọjá, mo lọ lè ṣeré ní Lẹ́kí lẹ́kọ̀ọ́ tí n bá parọ́ ẹ̀kú sáà. Ó fún mi lówó kọ́lọ́ ọlọ́mọ ọba òkèrè mi mo gbà wọlé, mo gbẹ ẹ̀gbẹ́ jáde. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́mọ ọba, ó sì kí amòfin Àjàyí. Ó dé ìlú bàbá rẹ̀, ó lè dá mi lọ́nà àwọn òkú àti wọ́n ń jalè nínú yín. Ẹ̀rú bà mí o, Olódùmarè ọba kókó mi yọ, mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́mọ ọba Àjàyí òkè lásìdẹ́ǹtì. Ẹ wá máa gbọ́, Àbúṣá ní wọ́n palaba, ruwan palaba bá tèmi kó mi. Omi inú gò kò níbi tí ọ̀sán lọ. Ẹ̀yin ọmọ Adéníran, bàbá yìí ti wáyé ó ti bàbá. Jẹ́jẹ́ ni mo jókòó mi ọ̀rọ̀ àyẹ̀wò kọ́ dájúdájú ẹ̀kọ́ là kó lẹ́yìn. Ikú ọ̀run ní kankan lọ́dún náà. Àrẹ̀mú òkú ó ṣe báyìí kò ṣe fọ́lé. Àwọn èèyàn kan jà kẹjà tí wọ́n ń bẹ ní àyè torí yìí la fi wá. Olódùmarè máa ṣàlọ́ orí mi ọkọ rere. Ẹni bá ṣe ní pẹpẹ jẹ́ kó jẹ́ ní pẹpẹ. Ẹlẹ́dàá mi kò mọ́ ní sọ́ọ̀tì. Òjò akéwì ọmọ ìyá alábọ́. Ikú dafárú, ikú dọ̀gẹ̀dẹ̀, ikú bafájẹ́, ikú ọ̀wọ́n ọ̀pá wọ́n ṣe, ikú wọlé ọlá, ó mẹ́rin rere lọ. Àrẹ̀mú òkú Afọlábí, ìgbà tí Justice Rìtáyà Adíláni Òjò tó ní kí n ṣe dínkù kí n fi kí bàbá mi. Yẹmí ọmọ Àjàyí ó ní kí n kí bàbá mi. Àwọn adájọ́ tòótọ́ ni adúgbò ọlọ́mọ ọba bàbá yín wálé ayé ó ṣe rere. Àwọn ọmọ pé wọ́n wò lókun ọdún àgbà sáré kálọ̀ ọ̀rọ̀ mọ́ rere. Àrẹ̀mú òkú máa ń gbọ́ òun sọ̀mù ọmọ mọ́yà ló gbọ́mọ̀sọ́ máa ń gbọ́ òun sọ̀mù lóore. Ó di lálá gbogbo ó di kẹ́rin kése ibi ọ̀fà dàgbà ayé rọ̀ sí aya àtàwọn ọmọ ni wọ́n lò lókù. Ní ìnípa yín yóò yìnbó kí mẹ́kì ọ̀dẹ́lé bí wọ́n ṣe kiri bàbá rẹ̀. Ìwọ lọmọ òkúrò sọ òkú gbàjà, ìwọ lọmọ òkú kẹ̀kẹ́ lábẹ́ aṣọ òkú mọ iye ọmọ tuntun lẹ́ẹ̀dẹ̀ ìwà ni òkú ọmọ odò kásà wẹ́rẹ́kẹ́ kásà wẹ́rẹ́kẹ́ tọ́jà kùnú olùfẹ́ tọ́jà bàtà ara àwọn ọmọ òkú ẹni èrò ẹ̀yìn ògbódò òkúwẹ̀ bàbá yìí lẹ́nu pẹ̀lú òkúrò sọ ọmọ òkú kọrọbìtì kọrọbìtì, ọmọ òkú tí ò wúlò ẹja fi kúkì, ọmọ kí tí ò wúlò ẹja fi dáná, ọmọ ẹsùn mọ̀ àrẹ̀mú o ẹsùn òní kókó bàbá rẹ jẹ àbí òkèsí ibi ọba wà yẹn olúwa tẹ̀lé rẹ lé ẹwà náà lọ́rùn kàlífà Sàkábalógun Sẹ́nẹ́tọ̀ Primo Yusuf Àkàtà àpá sọ fún ẹni ẹni adára làwà jẹ́kí sẹ̀kẹ̀ gbẹ̀dọ̀ gbọ́ àà adékìgbé gbogbo lóko lóko tọ́wá ara ní kó Àjàyí ẹ̀mí kì í kú ẹni kíta ẹni odò ń lọ ẹni asálọ́fẹ́ ẹni akọ̀mọ́ni sábàdọ́jọ́ ọ̀dájọ́ ebi ẹni tó ní kúkú kanra wọn lọ. Ọjọ́ tá a lè sọba lẹ́rú Yusuf, ọjọ́ tá a lè lókè lọ́wọ́ ìjọba, ọjọ́ ẹ̀kú àsìkò ẹ̀rí ọjọ́ tí ọ̀wọ́ pọ̀. Bàbá yìí ṣe bá lè kó ṣe fónílé ògbó iná kòkò dáa ògbó wọn ọ̀jẹ̀ mọ́ wáyà máa gbọ́ òun sọ̀rọ̀ máa gbọ́ òun sọ̀rọ̀ lóore ibi ọ̀fàdàgbà ayé rọ̀ sí ikú ọ̀gbẹ́ni kẹ́kẹ́ òjò akéwì ọmọ ìyá alábọ́ Bírímọ̀ Yusuf ọgbọ́n jáde ògbó la irú wọn ti jagunjagun wọn ti ṣẹ́gun ẹ̀yìn rẹ̀ òrèrè lásìkò yìí máa ṣàtúnṣe tó ń bọ̀ lókè dókítà Sàkábà lókun okùn ìnáwó mi ò ṣeun òjò akéwì ọmọ ìyá alábọ́ gbogbo ẹni wá mo dúpẹ́ lọ́wọ́ yìí o ẹ kú àfàlà fìyàn ṣe Ògbómọ̀ṣọ́ ni mí, ọmọ Ògbómọ̀ṣọ́ ló kú akọni láàrin òde gbangba ni ẹ̀rọ ọmọ onípínlẹ̀ bàbá ilé kó máa ní àtijọ́ yẹn ti gbàgbọ́dọ̀ òdodo bóyá kí wọ́n bá kú ó lè yẹ wọ́n lè bá lọ ẹja pọ̀ tẹ̀sí l'Ògbómọ̀ṣọ́ ọmọ ìyá ńlá ló lè àkìṣe mọ̀ wọ́n lè fi léèrè pé ta ló kọ́ ní olùdókòwò ẹ̀yẹ corporate program là ń ṣe kọ̀yẹ́ ká sọ pé nìkan ò fún mi lówó ṣùgbọ́n òjò akẹ́wì ọmọ ìyá alábọ́ ọmọ iye àwọn tí ń gba pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nínú àpò mi ó ti yé mi. Ẹ máa gbé ẹ má gbàgbé o, ọjọ́ Jímọ̀ tí mọ̀ náà, ọjọ́ kẹta oṣù kẹwàá, pàtàkì ọmọ Ògbómọ̀ṣọ́ yóò sì mọ́sálásí ọ̀sẹ̀ lórí ètò mi tó ṣe dáa ìgbà tí kú Mósè wáyé la tó fún àsìkò Múrítàlá má bàbá ọ̀tẹ̀ lábúrò òní wọlé tí bá pẹ́ tó lúwa gbogbo ẹ̀yẹ. Wọ́n máa fèyí ṣe lọlé, wọ́n máa fèyí ṣe lọlé wa. A kì í ṣe é mọ̀ ogun àdálẹ́ l'Ògbómọ̀ṣọ́ wọ́n wò mí lágbàáyé. Ìwọ tó bá jà fún Ògbómọ̀ṣọ́ ṣọ́ra nítorí àti bẹ̀rẹ̀ ìjà tí mo jà fún Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ sí. Olúwa ti wọ́n gbé mi lé ẹjọ́ wọn dá mi lẹ́bi. Adájọ́ ní kí n san 5.8 million, wọ́n tún gbọ́kọ̀ mi lọ. Ogun àdájà ọwọ́ àdúgbò èmi nìkan ṣoṣo ta mo ní. Ẹ jẹ́ ká ṣọ́ra fáyé ayé le. Òjò wí akéwì wí ọmọ méjèèjì rẹ̀ dáná fèsì lọlé wa. Ẹ gbọ́dọ̀ wọ́n ṣe é kì í wọ́n ní olúwa dáná níbo ìlú rẹ̀ Ṣakí náà mọ́ mẹ́lẹ́ Ìjẹ̀ṣà ni ó ní àbíjọ̀mí Ajílété ni ó ní àbíkìtì. Èmi kì í ṣẹ̀fẹ̀, èmi kì í ṣe Ìjẹ̀bú Òde, ọmọ Ògbómọ̀ṣọ́ Ajílété ni mí. Ọjà abẹ́rẹ́ àdúgbò bàbá